Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pe àkọlé ẹ̀ ní Ìyàwó Aláàjì, ẹ̀yin tẹ́ ti wo Ìyàwó Aláàjì láti part 1 to part 4, ẹ̀yin tẹ́ fẹ́ wo part 5 Ìyàwó Aláàjì, sinimá yìí sì ń tẹ̀síwájú. Sinimá Ìyàwó Aláàjì part 5 ó sì ń bọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá ìyẹn Ìyàwó Aláàjì part 5, báwo lẹ ṣe lè rí wò? Màá ṣàlàyé ẹ̀ fún yín nínú fídíò yìí. Ẹ̀yin ṣáà ti dájú pé like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Kẹ́ bá dájú pé comment sàlẹ̀ fídíò yìí pé Ìyàwó Aláàjì part 5, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Ìyàwó Aláàjì part 5, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí sinimá yìí máa jáde sí ojú ìwòran yín. Nítorí bẹ́ẹ̀ bá ṣe demand tó ló máa ṣe trigger wọn láti kékeré láti fi sinimá yìí sí YouTube kẹ́ lè rí sinimá yìí wò. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ bá, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Ìyàwó Aláàjì part 5, ẹ̀yin ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, ó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Bákan náà la máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Ìyàwó Aláàjì part 5 wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ́wọ́ tí yín. A máa ṣe update wa, bákan náà la máa fi direct link sínú ẹ̀ tẹ́ máa fi rí sinimá yìí wò níbikíbi tẹ́ bá wà. Sinimá Ìyàwó Aláàjì ó jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò ni. Àwọn ẹ̀rín ẹ̀rín àti àríntàkìtì ó wà nínú sinimá yìí, bẹ́ẹ̀ ni àwọn ọgbọ́n oríṣiríṣi tá a lè rí kọ́ nínú sinimá yìí wà ńbẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ kẹ́ ẹ wò. Ẹ má pàdánù láti ẹ má miss sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Ìyàwó Aláàjì láti part 1 to part 4, bóyá ẹ̀yin ò tí ì wò tẹ́lẹ̀, ẹ̀yin wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ wo sinimá yìí bá a ṣe ń polówó ẹ̀ fún yín, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀ rárá. Ẹ ṣáà dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí. Tẹ́ bá ti wọnú description box fídíò yìí, ẹ máa rí link ń bẹ máa indicate Ìyàwó Aláàjì part 1, Ìyàwó Aláàjì part 2, Ìyàwó Aláàjì part 3 and Ìyàwó Aláàjì part 4. Èyíkéyìí tẹ́yin bá fẹ́ wò ń bẹ àbí èyí tẹ́ ẹ̀ tí wò ń bẹ tẹ́ bá fẹ́ wò, òun ni kẹ́ ẹ click, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yìí ní direct. Ìyẹn ní direct link. Tẹ́ bá ti bọ́ sínú description box, ẹ máa rí àwọn direct link ń bẹ tó jẹ́ pé tẹ́ bá ti click lórí wọn báyìí, ẹ dẹ̀ máa wo èyíkéyìí part tẹ́ bá fẹ́ wò nínú sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Ìyàwó Aláàjì part 5, gẹ́gẹ́ bí mo ṣàlàyé fún wa, nǹkan tá a máa ṣe kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ dẹ̀ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Eléyìí ṣe pàtàkì, ẹ like fídíò yìí, kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ tan notification bell yín. Kẹ́ wá dájú pé comment ìsàlẹ̀ fídíò yìí pé sinimá Ìyàwó Aláàjì part 5, Ìyàwó Aláàjì part 5. Tẹ́ bá ti comment báyìí sí inú comment section, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó máa trigger wọn láti tètè ṣe kíni, láti jẹ́ kí wọ́n mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tí wọ́n bá ti wá release sinimá yìí, a máa ṣe update fún yín tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Ìyàwó Aláàjì part 5 wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Bákan náà la máa fún yín ní direct link sínú update wa tẹ́ lè fi wò níbikíbi tẹ́ bá wà, tó jẹ́ pé kò ní ìdíkẹsẹ̀ tó máa search fún Ìyàwó Aláàjì part 5 káàkiri mọ́. Tẹ́ bá kàn ti click lórí update wa, ẹ kàn máa wo sinimá yìí lójú screen yín ni.